Tí a kò lè dá dúró. Mo gbé ọ̀gá o. Ọlọ́run tí a kò lè dá dúró. Mo gbé ọ̀gá o. Ọlọ́run tó dá òkè ìgbàanì. Ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún. Ọlọ́run tó dá òkè ìgbàanì. Ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún. Ta ni ó, ta ni ó tún gbéga o? Bí kò ṣe bàbá lókè. Ta ni ó tún fi gbogbo ọpẹ́ mi fún? Ọlọ́run tó dá òkè ìgbàanì. Ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún. Káyọ̀ tó wà létí ìjọba. Ẹ̀dá ayé náà dẹ̀ tún jọba. Báyé ò bá sí mọ́ ètò máa jọba o. Káyé ò tó wà létí ìjọba. Ìgbẹ̀mbá ọ̀run tí gbogbo àgbáyé jó sí. Ó bá ní lálejò ohun tó nílé ó jẹ lọ. Paríparí ọlá porogodo ògo jìnlẹ̀ nínú àwọn màlẹ́kà ọba ìràn jùlọ lọ. Ẹ̀mí inú mi tó jí mi lówùrọ̀ yóò ṣe. Olóore mi, aláàánú aláàbò mi. Àpèríre olórúkọ àpèjúbà. Tótó ọlá rẹ̀, Olódùmarè. Ìbáraba lẹ́ni bá ní múnilálá kúrò lójú kan ṣoṣo. Paríparí ọlá porogodo ògo. Mo ní báwo la bá ti fẹ́ ọ̀tọ̀. Oníbú ọ̀rẹ́, oníbú ọ̀rẹ́, oníbú ọ̀rẹ́, oníbú ọ̀rẹ́. Báwo la bá ti fẹ́ ọ̀tọ̀. Oníbú ọ̀rẹ́. Nínú ìrìn àjò mi, bẹ́ẹ̀ ni mo kọrin, mo tọ́ka sí Kábárì níbi ẹ̀ṣẹ̀ náà. Ìdánwò lóde nínú ọ̀tá gbèdéke. Jésù ló tọ́ mi lọ, ìṣẹ́gun ẹ̀yìn tẹ́ ẹ fẹ́ rí jẹ́ ìrọ́wọ́ lókè. Àmọ́ fẹ́ rí Jésù kí n máa wojú rẹ̀. Ọlọ́run o, kí n máa kọrin títí nípa oore rẹ̀.
Nínú ògo
Nínú ògo mi, ìgbóhùn sókè pé mo bọ́ ìjà tó ń bọ́dé ilé mi. Níbo ni kí n ti bẹ̀rẹ̀ nù? Mélòó mélòó ni mo lè sọ? Láti pínlẹ̀ títí di wòyí, òun ojú rí ẹnu ò lè sọ. Ọba tó ṣọ́ mi lónìí tí mo fi wà lọ́pẹ́ yẹ fún. Kì í ṣagbára tàbí ògùn ló mú mi wá. Nínú ogun, nínú ìjà, nínú ìlara, nínú ọ̀tẹ̀, nínú ìlà ìlú ni mo gòkè lójoojúmọ́. Ọ̀nà yìí làwọn tó jù mí gbà tó dẹ̀ já sí kú fún wọn. Ọ̀nà yìí lèmi náà gbà tó padà já sọpẹ́ fún mi. Ibi ó sì mí dé, mẹ́mọ̀ pé mo lè débẹ̀ o. Mo yá lógo. Ọlọ́run, ó yá lógo. Ó yá lógo. Ibi ó sì mí dé, mẹ́mọ̀ pé mo lè débẹ̀ o. Mo yá lógo. Torí àwọn onísáyésáyé ìgbìyànjú títí, wọ́n wá Ọlọ́run kiri nínú afẹ́fẹ́, nínú òṣùpá. Nígbà tí wọn ò rí díẹ̀ Ọlọ́run o, wọ́n wá sọ wípé kò sọ Ọlọ́run. Ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹgbọ́n náà, ta ló lè túṣẹ́ Olúwa o? Kò sí, kò sẹ́nìkan. Alààyè pariwo wípé bàbá, nítorí ọ̀rọ̀ rẹ, mo gbé ọ̀gá o bàbá. Bàbá, nítorí ọ̀rọ̀ rẹ, mo gbé ọ̀gá.
Tó pàṣẹ pàṣẹ, ọba tó láṣẹ pàṣẹ. Ọ̀rọ̀ sóní bó aṣèwèrè ni ó ṣe bó bá kò sóní. Ìwọ Ọlọ́run mi ò sùn pẹ̀lú ọ̀run pàṣẹ ni. Ọba tó fi gbogbo ayé ṣe ìtìsẹ́ ọ̀gá ògo. Ọba tó dédé ògùn, ọba tó bàtà ògùn, láì ológun tó ju ògùn lọ. Ìwọ lọmọ ní sáyẹ́nsì omnipotent ṣèkìlọ̀ fún orí oníbó rẹ̀. Ìfàrọ̀bà tẹ́rẹ̀ kárí ayé. Ọba àrẹ̀jọ tí mo ní lọ́mù láàrú. Elédùmarè àkíńṣe. Ọba tó lè pa tẹ́nìkan lè jẹ́, ọba tó lè jí tẹ́nìkan lè pa. Máa tú ẹ sí, ṣèbí wọ́n ni máa sì gbogbo. Ìwọ ni máa bẹ̀rẹ̀ sí tí gbogbo ayé pariwo. Ó alágbádá iná, alágbàwí ẹ̀dá. Ọ̀rọ̀ mọ́ ní ṣe fàyà tí Ọlọ́run o. Káàbí ọmọ máa sí o alákòóso ọ̀run. Náwó sí mi pé àsìkò mi bá ti tó. Takókó mi bá ti lù. Ọlọ́run tètè sọ fún mi kí lè bá gbé ìgbésẹ̀ rẹ̀. Àsìkò mi bá ti tó. Takókó mi bá ti lù. Ọlọ́run tètè sọ fún mi kí lè bá gbé ìgbésẹ̀ rẹ̀. Tí mo lè rẹ̀, sọ ìmọ̀lẹ̀ rẹ̀. Ọlọ́run o, sáyẹ̀ mi ọba ògo. Ìgbà ìmọ́lẹ̀ làwà yìí o. Ìgbà ìmọ́lẹ̀ làwà yìí. Ọ̀fọ̀ máa ti bá wà, ayé lè mọ̀, ìwọ lè tọ́ ìmọ́lẹ̀ rẹ̀. Àkọ́bí nínú àwọn òkú máa gbọ́. Ọ̀kan nínú ọ̀rọ̀ rẹ̀ kò ní lọ láláì iṣẹ́ bàbá. Lísìn, àsìkò mi bá ti tán, agogo mi bá ti lù. Ọlọ́run tètè sọ fún mi, ilé bá gbé ìgbésẹ̀ rẹ̀. Sọ ìmọ̀lẹ̀ rẹ̀. Ọlọ́run sáyé mi ọba ògo. Ìgbà ìmọ̀lẹ̀ làwà yìí o. Ìgbà ìmọ̀lẹ̀ làwà yìí. Ọ̀tún máa ti bá wa, ayé lè mọ̀, ìwọ lè tán ìmọ̀lẹ̀ rẹ̀. Agogo